That to clear some issue of maybe he reach out or he did not reach out. Because according to ADURA's testimony also, he said something similar, that it means MOHBAD got to the house and he had fights with the wife. So what I'm trying to say is this, that he got home. That something happened to him in his house. That is the point I'm trying to establish. I just want to come against what you say then.
Papa, I feel answer am.
So, Papariano, I don't know if you can.
Papa, Paparano na Paparano na
Then, then outside that again,
Answer am abeg.
Paparano na tele tele for this case oh. Paparano no na. So Paparano fit tell am the found na man na tele tele no thing wey nothing for the case.
no, you were not there. You get wetin you get wetin talk then.
Answer am now.
You were not there. You get wetin talk hours before now.
Okay now, Paparano may you answer am.
Me just come back from work now.
Cause me I don't say you know the in, you know the in, you know the out for this case.
Now I see man, I just clear that part.
Maybe just the one fight for your intelligence. No say na scientists. Scientists go they go up and down, come up, come down. Paparano no say na Monday die. Oh yeah, may you answer am now.
Hmm?
Papa, answer am.
Ah, you answer am now. You know the part of the
So you know what it did now.
say MOHBAD died in this particular place. Nobody can say that MOHBAD died here or there. You can only suggest. We can only suggest.
No, not their own account, you know, the eyewitness account. Mm.
Yeah, you know the eyewitness, since they are all suspect, you will not trust them completely now.
Yes, I know, but with what they've said, we go see the a kind of they relate them, this and this, put one or two together, you know, you will just dey try.
That if you trust what all of them are saying, if you trust what we mean, if you trust what that's what I'm saying. If you want to trust what all of them are saying, it means you trust what Wunmi is saying, trust what all of them, the Russia, all of them are saying. But I mean, anybody could lie. Anybody could lie. But the thing is this: what if MOHBAD died on Monday? It means Spending is lying. You understand? According to Spending, he saw MOHBAD 9 p.m. He was alive when he left on Monday. 9 p.m. 9 p.m. in the night. He saw MOHBAD.
He saw MOHBAD last on Monday.
Was 9 p.m. on Monday, and MOHBAD was alive.
No, but you not talk that one again in the corona now. He talked that one on Westo's platform. He not talk am in the inquest. What he said in the inquest was he left noon around, okay, use the word around noon. He left. So that was when he saw him last. So now we can only work with the inquest account.
No, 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 no. He saw him according to what he said, 9 p.m. He left 9 p.m.
Is that what he said in the inquest or in Westo's platform? I had it on Westo's platform when Westo was interviewing him.
Which of them do you, which of them do you, the one he said on the live stream or the one he said in the court? Which one do you want to believe? It's the same person. It's just like you here right now. You said something.
I want to work with the one he said in the inquest. Reason is this: that is the authentic one. So I need to work with anything said at the inquest because that the inquest now is set by government and is recognized. So I need to go with what is said at the inquest. And I can as well tell you that too many calls when he was interviewed on Westo's platform, lot of call, he might be confused and just be talk. But At this time, when he know that, oh, I'm in midst of barristers, he might just want to flow. Like you rightly say, he might be lying, he might be saying the truth, they might be playing game. But time, when you are not saying the truth, most especially in matters like this, you discover that in one way or the other, the lie will always expose. In one way or the other, it will. Why I'm relating him with what ADURA said is that ADURA said anyone who said he sees his brother on a Tuesday, that person is lying.
On Monday after 12 noon.
And on, yes, after 12, no, yes, thank you for correcting me. Now, meaning, and when you relate Spending said, when he was talking of the nurse, he said, yes, he gave them the number. They tried the nurse, he's not connecting. Then he left. I never knew they called the nurse again. That shows that Spending only knew what he knew was they tried calling and it wasn't connecting, and he left. It was when on a Tuesday when he came back, when he was hearing he's dead, he's dead, he's dead, when he came, he started asking what happened, what happened. They said, nurse, the nurse, did the nurse come again? What did the nurse come and all that? Who called the nurse? What did they come to do and all that, you know? So it means that what ADURA said is true.
Spending called the nurse and the message to the nurse.
That anybody who saw,
Spending called the nurse, then left a message to the nurse.
yes. Now,
And then the Jibami continued to call.
okay.
Somebody you call, are you still invited? It's your nurse.
So now, if we relate ADURA and Spending on issue of the call to nurse or message to nurse, whichever, if we relate it, you discover that two of them are saying something that we need to really look into. It means that the nurse, maybe there was an arrangement behind Spending, maybe after he left, maybe there was an arrangement with the nurse, and the nurse coming, he did not meet Mo alive. And looking at the account very well, you discover that really Mo died on Monday, not Tuesday. Tuesday they are talking about is a form of, because mommy, come again,
They said they called Mohbad died 1 p.m. Yes. Spending said they called him that Mohbad died 1 p.m. on Tuesday. And police said the nurse came 2:30 p.m. on Tuesday. Sorry, the police said nurse came 2:30 p.m. on Tuesday. And when nurse came, nurse met Mohbad alive. But 1 p.m., they have already called Spending that Mohbad has died. So now who knows street?
problem. You see what I was telling you, that in any of their, if there is a lie, it must always expose in a matter like this. In any matter at all, in as much a lie involved, there must be a form of a way that it will expose. So that shows you that there is a lie in their lines. One or two people are lying in this matter. Meaning, Spending still have lots to say. They still need to question him very well. They still have lots to say. And another thing is this. Spending said the wound is minor. It cannot lead to death. Now, what now cause blood everywhere in the wall of the in the room they are, and the duvet also? What now soak them? How come this little wound release such blood?
And there was one guy, I'm trying to recall his name. He also made mention of that when this case was still on then. I've forgotten, he's also part of them, he's a friend also. He said that Mo came down, even talked with them, that he was now, is he going to school also, that this bag you are carrying, and something like of that nature. I cannot really pick what he said. So I'm relating that to Mo coming down, met with them and went back up. I'm relating it that it's not one person that's used that statement. What's the name of that guy? There's a name. That guy now that's talked of school, that whether going to school or when that now said he now came some hours later when lifestyle, yes, thank you.
Lifestyle.
You see that he also said that Mo came down, he met with them, they spoke, and he left. Mo, that it was okay. So if two people are saying he came down, he's okay, it's just a minor injury on his hand, then what now caused that blood after he went up? What caused that much blood?
What caused it?
So I think this is where the barrier, yes, because if this is a minor injury, and when the some we know how this everybody had one injury or the other. When it happened, you will see lot of blood coming out, and after some time it reduces, and the surface will just be sealed up. You understand? But the following day, being Monday, it happened on a Sunday, right? The following day being Monday, what happened? That that kind of blood start gushing out again. He did not, Sunday stroke Monday, there was no blood that could scare people. Oh, let's rush him or and all that. Then what now happened suddenly afternoon when he left, then went up? What suddenly happened that the blood gushed out that way? So it means there is a fight.
There might be a fight. Another fight.
Yes. And this is a logical, it's something we can just sit down and analyze, we can reason. And there was a time I had a cut in my hand, in my place of work. In fact, I led to stitch it, they have to stitch it. But I bled until I got to the hospital, even while they were about stitching. But before they start stitching, it calmed down. That's few minutes after the cut. It calmed down. Not to talk of, so the following day, you sleep with it. So the following day, no blood, no stain. And suddenly, after he has come down to meet his people and talk to them and say, ah, see, now so I'll carry this and go show on Wednesday. They say, ah, Baba, no wahala. You can always work, perform with this, or you fit still go treat am, go hospital, treat am, or all that. And suddenly it went up, no blood there, no stain anywhere there. Suddenly, they say blood full everywhere. Then there is a fight and there is a stab. Papa, over to you. I don't know.
Ah, now you analyze now. You don't analyze tire.
Yeah, I don't know, but I don't know if you are picking something from what I'm saying.
Yeah, I'm picking something. I'm learning.
And again, what would Wunmi might have given Mohbad's mom? If you check the account of, is it Tolani,
Ask go for me.
in her voice note,
Ah,
talking of Monday, and remember, Mohbad's mother also said he died on Monday. They called her on Monday.
yes. Even the friend of Mohbad called Zoro said Mohbad died on Monday. Did you watch that audio? You watched that clip, right? Mohbad friend. I said Mohbad died on Monday.
No, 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 I didn't.
Let me play it.
No, no, no.
The guy was supposed to. Let me first confirm. I'm going to go cancel this program.
Please. So I do not understand the game they are playing with the Tuesday.
I'm not going to let
And I sat down, I tried to look at it that why.
this Mohbad friend.
How did you meet?
So it was during the time of
So
Yeah.
yeah, you guys now did a funny video.
Let me forward
Funny video.
Right place.
it.
So no matter how much they're stressing him, it's good. Because he knows what to do and what not to do when certain things are happening to him. Yeah, so we linked this. I had sent him the song Medicine After That before we linked. So when it came, his producer's sound card, laptop didn't see my sound card because I was using an Apollo and he just used like Focusrite.
Oh wow.
So it took time for him to download the drive for my Apollo. So it took like 2-3 hours. I was already like, yo, let's record this shit, you know. And I feel like for a lot of people, they will be like, let's call it a day. But he didn't. Just stayed there. Me, I just rushed. I arranged normal abacha, arranged, you know, things that I thought he would like, just to make sure that he understand that I appreciate that he's, you know, waiting for me, waiting for the thing, this thing to happen. And then at the end of the day, through God, it was able to come up. And then we recorded. After we recorded, he was very happy. Me, I was happy. The next day, I was like, yo, I heard the record. I was like, yo, broski, this is a real jam. And he felt the same way. You know, we're like making plans on releasing. We're supposed to create content on the 10th. He died on the 11th. So if he hadn't gone for the show that he had with Cubana Chief Priest, probably would have been at Mines. Because he had come back from London from the Gen Z and OG event that Polo did. He performed there. So we're supposed to like create contents on MAD and then pass on the 11th. Yeah.
You and Mohbad?
Yeah.
This person was supposed to meet Mohbad on Monday, and they're supposed to sing together. After the show that Mohbad went, Mohbad died the next day, which is a Monday. Oh my God, they have flagged my life.
Yes.
And many people have all the people like this is what the legal team is supposed to be looking for.
Yeah.
Call him. Legal team is supposed to be calling people like this. Hello, what's up? Tell us. What information do you have? In fact, somebody like this is supposed to come Corona inquest.
Yeah,
They're supposed to bring this guy to Corona inquest. Who message you?
yes, you're right.
Yes.
You're right.
How did you know that he died? Because Corona inquest want to know when Mohbad died.
They never bring the nurse now. This one will come bring. Nurse never come. Oh. I just dey tire. Like, what are the tire me small small?
Leave that nurse matter. I don't think there is nurse anywhere with me or with my belief.
That one I learned you.
After analyzing this whole thing,
Ask Lenchi. You don't ask Lenchi about the nurse.
I don't think there is any nurse anywhere. I don't think there is nurse anywhere. They are just using that to play game. I don't think there is any nurse anywhere.
All the nurse now, people in the good panty.
No nurse anywhere. So now, after looking into this matter, I come to conclusion why they are pushing to Tuesday is this, that lot of people, if not 100% of the people, will start asking, Somebody's child,
Papa, I dey work. I dey work.
My babe, hope say you don't come very soon.
somebody's child died.
No,
You see the kind of rain we for here today. Suppose they. But I heard you last night. You are with another person. I know what talk again.
no, now you be my babe, only you. I be no do again.
Morikwe, how are you, ma?
Good afternoon. Good evening, sorry.
Yes, ma.
How your body?
You do justice for MohBad. Pet cage, well done.
Then I so, na so.
Papa Yasu, I beg, try to that chairman.
Good evening.
This committee, try to speak
Mm-mm.
I'm close to morning here now.
chairman about this guy now. This MohBad friend interview. You will still be telling them, you know, they can't know it all.
There is none of them that have not told all of these things. But I will still tell him too. I keep telling all of them, they will hear, it will enter here, pass here. These are things that make me angry before. Most of you who's been coming here, you understand why I was angry for this GoFundMe then, but that one has gone.
So to what I was saying, now I'm looking at it after digesting the whole thing. I'm looking at it that reason why they are pushing for Tuesday is this. How on earth will somebody's child die on Monday and the person will not know until on a Tuesday when he accidentally come to the house? That is why they are pushing the narrative of Tuesday. Even on that Tuesday they are pushing, people are still asking, somebody died on a Tuesday, you did not call the father and you embalmed the child. And if what they are saying that the nurse came to treat around 2, and after much much this thing, he died maybe around 3:30 or so. Why the embalmment before the father will come? Before I left Nigeria, something happened. A neighbor died. This one is not they say. Now my own motor, say my vehicle. Now when they called me, I have to rush out. Then I was preparing to go to work. I had to rush out and I rushed the man to the hospital. The man had already died, even while we were rushing him, but we did not know. I took him to hospital, they confirmed him there. Now we called the wife. They did not tell the wife that he had died. They just say, ah, the man fell, we've rushed him to the hospital. So the wife said, okay, we should hold on. She is coming. We now had to take the man back home. When the wife came, the wife said, no, it's a lie. Her husband did not die. This thing happened around 8:39 in the morning. We waited. We stayed oh, until around 6,
When was that? 1989? It happened 19.
9:30. No, it happened around 8:30 or 9 when this man died. 8:30 in the morning or 9, the man died. You understand me now? So this woman came back, the wife came back and still praying, saying, no, the husband did not die. We left the man there. He called different pastors. People were praying. Okay. Now, we were there till 6. It was around 6, the woman now gave up and said, it's true, the husband has gone. Then, in body don dey stiff, small, small. You understand? This one is not they say, they say. I was the one that still took the man with my vehicle to mortuary with some other people in Abuja. I live in Abuja then. You understand? I took the man to mortuary. So what am I trying to establish here? Since around, let's even say it's 9. Let me not say 8:30 again. Since around 9, or let me even move it to 10, but it's not up to 10. You understand? Since around 10, Till 6, how many hours? That's about 8 hours. E never dey smell. So why the rush? If they said it's on a Tuesday, why did they embalm that guy before the father came? Papa, over to you.
If you ask me, now who I go ask?
Ask the matter where the day so. If you ask me, now who I go ask? The matter where you dey ask me so, now who I go ask?
So the thing now is, for 8 hours, dead body lie. If I take it to 9, that's about 9 hours.
Papa, wait, sorry, my brother.
Because 9 to 6.
Papa, you see that boy? Sorry.
Yeah.
Papa, you see that boy, the art film, when he died top of water?
Yeah.
That boy, the art film, they quick put cotton wool for a nose. Why?
Oh, Junior.
And for Junior, why Pop Junior?
Junior Pope.
For Junior Pope, why they put cotton wool quick for a nose like that?
I didn't follow that guy's case.
I follow the case because they quick put cotton wool after just some hours.
You know, maybe once a doctor comes in and they confirm him dead, like that is dead completely.
Let me say if woman be died, the quick smell come out.
When you, let's say, if you know, you wake up for morning, you know toilet, you know peace, you know do anything, you did the thing throughout one day. I mean, the other no go do the same now. Talk less of person be say don't come die. You know, say human being the quick smell like that, but human being the smell. There's gas in your body. Person mess, you go smell now. So you get like the gas of what the inside body must find somewhere come out.
They shock when I see am for social media, for television, say they don't put cotton wool after some hours. That's how woman be the cake smell. Oh. For yeah, I don't think so. I don't know, sha, anyway. But like because of the weather for here, they cold.
I don't have much experience with dead bodies.
So now, the thing now is that guy did not die on Tuesday. For them to embalm him, now Monday that guy died. Now area of that embalmment, I dey go, I dey talk go. Say for him to be embalmed, he did not die on a Tuesday.
But nurse came on Tuesday and said she went.
And Mama Mohbad
Thing that they suspect that nurse. I feel
All the way
that issue,
say
of the nurse now.
me I feel say they paid the nurse, the guy don't die before he come. Now what they suspect?
they pay
But Lenchi knows about the nurse.
that nurse matter. I don't
Because you
Lenchi, I
know I know.
know say the nurse, they know they come out, they know they come out for court, they know they come out for corona, they know they come out for anywhere. Because it they among them. The nurse they among those people. I don't know why you get my point. Because like the nurse with this Akpayoja, this mobile wife, now be the person supposed to suspect. Because two of una do na handwork. But the nurse they come out. Akpokojaye, Akpokojaye. See Yoruba people.
Like the kill husband to live.
Okay, another thing is this, but make I not teach the legal team their work. In Lekki there, almost no houses will not get camera. Now, na engineer be civil engineer. I dey build houses, I dey do my own manner of structural work. You see, neighboring houses,
Calm down. Calm down first.
neighboring houses, okay, we get CCTV, fit still capture most gate.
The opposite house, the houses besides, their CCTV, their external CCTV, that's the fence CCTV, fit still catch gates of your neighbor.
The way that house is, with the way that house is, yeah. I don't think there's no opposite. There's no opposite. It's on a road, on a way like this. You have
Is it not the estate? It's the estate now.
So
It's not estate. Is it not estate?
it's an estate. It's an estate, so there will be opposite houses across the road.
You have to see that video. If you check it there is no direct building that faces it that you can. Maybe the back of another building face am, but
Now, if
Papa, not be estate.
yes, now
you see the side, na estate, na in an estate they get opposite.
I know the place because now that area now estate. Yes, because the guy they did that place. I know that place because on that area they stay. If they fit ask those may guide, say so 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 person, so so person, we do not see the may guide for that estate. To enter that estate, they hard though. I know the estate. Because that area me I dey.
you need permission to enter there.
No, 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 now they may guide them. They no get we go talk to the may guide for corner.
No, no, no. That they will give you some like you have to inform somebody. There was this Takumas and other that went there now.
Yes, you have to inform somebody.
That's what they said.
I know the place. They wicked for that estate where
Video, the video that they take in my phone, I will show, I will play am later. They use my phone now. You
I know the person don't feel the enter, even though you carry heavy car. The person have to call.
will see there's one shop.
You have to call.
This is the shop, this Mohbad house. They asked the owner of the shop, like, do you know about Mohbad? He said, yeah, yes, I know Mohbad. That is the gate. That is the gate. So this their neighbor sell this juice, all this stuff.
So you see the houses beside it, their camera can still pick to some certain distance. Okay, all that can help.
But don't you think that they would have
Then, if they check their
what if they go out around and compromise those guys? Now money they talk oh. Money speaking.
that's another thing. But I believe now big guys.
Come make I tell you something. Eh? That mobile mama, eh? The mobile mama, if they lock her for inside one place for 2 days, go confess. Because that woman get mental touch. The woman they confuse if they talk. If they lock her for one place for 2 days, that woman will confess everything. If they tell her say police don't talk, say that he kill her, na he do this, they go deceive her because that woman get brain touch. You go start to talk, go say èmi kọ́ o, èmi kọ́ o, èmi kọ́ ló pa o, èmi kọ́. You go confess everything. Make they leave her 2 days. Only say police no one work. Only 2 days I give that woman will confess everything. Woman when they talk, they forget herself.
See, my brother, even with the way they are coaching her, she's still making mistakes.
Oh, brother, be your sister, oh. Now so my voice be oh.
You know why?
Oh,
Oh, sorry now, sister.
no problem.
Oh, sorry, sorry, sorry.
Yeah. No verse, no, I know the verse so because that's so God created me.
Okay.
I dey proud of her.
The,
Thank you.
no problem. No, no problem. The thing is this: even when the woman is saying or she's saying, because of what truly happened, e still dey talk some things wey truly happen. What are some of those things? He made mention of Monday. Now, of recent night they call Tuesday. But I think in two of her interviews, now Monday, Monday, she dey call. That is one.
Day after this Monday, Tuesday, Monday, Tuesday, Monday, Tuesday.
When she will come out, when she will talk of another thing, which day now, maybe 2, 3 days ago or so, she said they stab. She established that stabbing. It shows that Mo was stabbed.
Like you get touch.
You know, she will be carried away where she dey.
Online. So that's why I can't give you any information on that. Okay. So it's down to the host. And if you know the host, there's Arifa, I mean, there's Paparano, there's the Ish Talk. I advise you to go to Ish Talk because some of the pages are intoxicated and me, I don't like too much ariwo. So if you want to confirm accountable, we are not going to ask you.
The public want to know. That's for the courts, okay? Not for me to tell you. But the DNA, when you tell us, we mothers, you told us to come and help you. Then after you abused us, that's why we said mandated. Go and do the DNA. Because you think we don't know the law. We do know the law. And that's why we say DNA is important. That will establish a motive. Unless the child jabber from Orun, then you are free. Whoever owns the boy will be questioned. Questioned, interrogated severely. The police have failed us. Yeah, we know. Because they're supposed to have sealed the house. And you, Wunmi, you were supposed to be in custody. That's why all this wahala is out. If you had opened your mouth and said, this is it, I gave you a clue. Go to Baba Tinubu. But you didn't listen. Look at it. Go and look at that video. I told you. I'm not for you. I'm not for Baba Mohbad. I am for justice for Mohbad. That boy needs to get justice, and he will get justice in the mighty name of God. You know? Sure you understand? Please, my people, my lovely people. Today is Saturday, and it's now 8:49. We should all go and enjoy the rest of the weekend because tomorrow is church. Please make sure you pay your tithes in church and be in church on time because salvation is important. Okay? I'm hot. Wọ́n ti gbé mi sáré. Ẹ ṣé. Ẹ ṣé o. Ẹbí Aloba, thank you. And you see my hair. Oh my God. Anyway, thank you guys. Thank you so much. Juliet. You're sending me gifts to go and do my hair. Okay. Oh. Ẹ ṣé gan ni o. I love you all. Thank you so
Honest, èmi ti gbéra tèmi ṣépè o. But èpè yẹn mò ń dà rẹ̀ tẹ padà sáwọn tó ṣiṣẹ́ wèrè burúkú ọ̀hún lórí pánsá. Àkọ́bí ọmọ yín pátá gbogbo wọn máa kú. Tẹ bá gbowó ẹ̀jẹ̀ Mohbad, all of you will run down. 100%. Èmi ò lè gbéra tèmi ṣépè kí gbogbo yẹn máa fowó Mohbad máa bá fi ta yín. God will punish you people. Ẹ̀yin ò lè. Now let's move to this upper hand. Mohbad ò lè máa lie down síbẹ̀ yẹn. Ẹ wá máa cash out left and right. Does that make sense? That's why it's not surprising when you go to TikTok, it's toxic. We need to be honest to ourselves. A kò lè máa wà bíbá ẹ̀ka máa wá solution sọ̀rọ̀ tó wà nílẹ̀. We cannot be brainstorming. At the end of the day, we cannot go back to our bed ká má ronú nǹkan tá a sọ. And I am accountable for anything I do here. And I'll be honest with you, whosoever that is jolly on justice for Mohbad, God will punish that person. And I should never too.
Lẹ́ǹchì Lẹ́ǹchì, àwọn host tó wà ní Nàìjíríà yẹn, kò máa easy va.
Yes.
Tí wọ́n bá wà ní Nàìjíríà yẹn, tí wọ́n bá ra data, tí wọ́n bá wà lórí ìkíni kúrò, ó ti lọ. We can't compare them pẹ̀lú àwọn tó wà l'abroad.
Oh, I understand.
It's not possible. Àwọn míì máa tan jẹ́ ni.
Winners, oh, get me. Sórí ibi tí wọ́n ti ń bọ̀, sórí ibi tí wọ́n ti ń bọ̀, òun bọ̀ látòkè, mú láti sàlẹ̀.
Mo understand, àwọn kan máa tan jẹ́. Okay,
Tí mi jẹ́ ká mú láti sàlẹ̀, sórí ìsàlẹ̀ tí mò ń sọ yẹn.
because àwọn èèyàn wa táwọn náà fún wọn.
Honesty máa gbọ́, ó ò fi honesty sí pure mind.
Okay.
Ṣé ìwọ tó jókòó tó sùn yìí, ṣe bó ká ẹ lára ni?
Sure.
Thank you. But tó bá ní any person tó ń ṣe justice for Mohbad, we can run it and make it convenient for you. But tó bá ti ń kiri ọ̀bọ̀ tó fẹ́ owó yẹn ló ń wò. At the end of the day, you are not doing justice o.
Yes, òótọ́ ni.
Owó ẹ̀jẹ̀ ló ń gbà. So ora data, leave it for the host, leave it for the people or your panelists or your commenters. They know ìjọ tó bá ti wá báyìí, all of them, they will, ah, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, ah, kò sí data ni o. They will look after you. Why they rather time? Because the level of poverty in Nigeria is actually making people go nuts. So I will not see ibi tó ti gbé wá yẹn, òkè ló ti ń gbọ́rọ̀ yẹn bọ̀, mú láti sàlẹ̀. If you are really true into justice for Mohbad, forget about how we have the passion for it. At the end of the day, àwọn tó ń ra data yẹn, we will a sọ pé kudos to you people. But at the end of the day, you are not running it with a pure mind. Ẹ run it with pure mind.
Pure mind.
Can I say something?
Do you know mo ṣe ṣọlá lẹ́ńṣì ṣọlá àwọn manipulators yẹn, ṣọlá àwọn manipulators wọ̀nyẹn, wọ́n ti mọ vulnerability àwọn host tó wà Nàìjíríà.
Yes. Yeah. Thank you. Mo ó tó sọ̀rọ̀ tán, gbàgbé ẹ̀, ó sọ̀rọ̀ tán.
Wọ́n ti mọ, wọ́n máa lọ bá wọn lẹ́yìn.
They will give them money. Nǹkan tó yẹ káwọn yẹn ṣe, wọn ò ní lè ṣe. Wọ́n á wá sórí platform, wọ́n á máa control wọn. Ẹnìkan fẹ́ sọ̀rọ̀.
Yeah, tí mo fẹ́ sọ Lenchi platform Lenchi pẹ̀lú Papariano ló help me because at a point fàájà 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 eré mi máa dà wérí mọ́ fọ́ mi tí máa wá rí platform Lenchi mo sọ, "Lenchi, I'm not feeling well." Wọ́n ní, "No, you have to do this, you have to do that." Mo ní, "À, kí ni ṣẹlẹ̀? Justice of Mohbad, wọ́n ti fàájà báyìí, wọ́n ti sọ báyìí." Ó ní no, kí mọ̀mọ́ lísìn sí gbogbo yìí báyìí. Ó wá jẹ́ pé mi oyin lẹ́yìn Papariano àti Lenchi mi tún fẹ́ wo kíní kan mọ́ because wọ́n ti ṣeré pẹ̀lú emotion wa, pẹ̀lú gbogbo ẹ̀. A lot of people are fucked up because of this justice. Mo ti dé láti 7, mo ti wà lérí kíní tí mò ń wò, mi ì ṣe kankan, mi sì mọ Mohbad rè.
Ṣé tèrè ẹ jẹ́ ṣàṣírí kan fún yín.
God bless you, my sister. Even me, Paparano nìkan mo máa ń lọ. I don't go to anywhere again. Lẹ́yìn Paparano ẹ̀.
Ẹ jẹ́ ṣàṣírí kan fún yín.
Àfi má kàn rí àwọn host kankan mi ń lọ, mi ní pẹ́ńbẹ̀ máa kúrò mẹ́ lẹ́yìn Paparano nìkan.
Ẹ jẹ́ ṣàṣírí kan fún yín, mo dẹ̀ ní sọ̀dí fún yín. Ṣé tèrè, when it comes to all these people in government, wọn ò take ọ̀rọ̀ aráàlú serious rárá. Yẹ̀yẹ́ ló máa ń fọ̀rọ̀ wa ṣe. Even though when it comes to social media, wọ́n bílẹ̀ pariwo là ń pa ń bẹ̀ ni. Wọ́n gbọ́ nǹkan tó ń sọ o, kò í pọ́n gbọ́ nǹkan tá à ń sọ, but wọ́n bílẹ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ kò serious, àwọn nǹkan táwọn lè manipulate wa ni. So if possible, torí rally or peaceful protest, ó máa ń dẹ́rù bà wọ́n a little bit. Ìyẹn tún level pé à ń pariwo lórí social media lọ. Even though kàn fẹ́ da kọ́ máa kọ́ ẹ́ pọ́n máa padà dàrú, wọ́n yìí fẹ́ ṣe one or two things at that moment pé ó dàbí pé gbòòrò ti fẹ́ dàrú o. But wọ́n ti ń regard social media ń ṣe based on àwọn tó ń dalẹ̀. Wọ́n ti ń regard ẹ̀ pé ariwo ló sá ló ń pa bí wọ́n bára wọn jà ní tó máa pariwo tó máa dákẹ́, which is not supposed to be, torí àwọn tó dẹ̀ ń wùwọ̀ dalẹ̀ ni. Wọ́n bẹ̀rù social media tẹ́lẹ̀, there is no doubt about that. But ńgbà tó ti mọ̀ pé wọ́n ti ń dá àti ń dalẹ̀ ara wa, ẹni tó wẹ́ pé bóyá ìyẹn tó ń ṣe torí owó ni, and that was the reason why tó ń fẹ́ fi take social media serious mọ́. But going out to protest, ìyẹn tún jẹ́ level kan tó tún high ju social media lọ lọ́dọ̀ wọn, tó máa máa bẹ̀rù pé ìlú ti fẹ́ dàrú.
Ta ló fẹ́ fọmọ? Ta ló máa gbọ́mọ ẹ lẹ̀?
Òun náà mò ń sọ.
Ah, yẹn máa hard o.
So àti jáde, a lè jáde ń sìn, kálábá lè jáde ni a tún push case forward a little bit, torí tó bá ti rí téèyàn méjì, téèyàn mẹ́ta ń pé bọ̀, ọmọ ọlọ́pàá jọ ní pé òkè o, àwọn ọmọ nǹkan táwọn ọmọ yẹn tó fẹ́ dánwò, ẹ̀rù máa ń bà wọ́n. Bọ̀ kò sẹ́ni tó ready àti jáde ń sìn.
Wọ́n yẹn ń try o. Paparano ti, in fact, mo like bọ̀bọ̀ yẹn, in fact, òun gangan number one standing. Ah, bọ̀bọ̀ yẹn try o, Paparano yẹn.
Ẹ ń try because kò lọ sí inquest ni. Ẹ gbàgbé, ẹ gbàgbé ẹ. Gbogbo wọn ló ń try, gbogbo wọn ní ká fi kudos because kò lọ sí inquest ni.
Ẹ ẹni kò lọ síbo, ẹni kò lọ síbo.
Kò lọ sí inquest náà.
Ó send èèyàn lọ tó fún lówó, ó send èèyàn lọ síbẹ̀ yẹn.
Ẹ ṣe ó send èèyàn ṣó dàbí ẹni tó lọ ni.
Ó send èèyàn lọ síbẹ̀ tó sanwó fún.
Kí ló dé tí Veron ṣe sọ pé èmi ò ń wo Veron náà, but mo gbọ́ mo rí.
In fact, ó má dá bẹ̀rẹ̀ no. Bàtà kọ́ bẹ̀rẹ̀ program yẹn, ó ṣe live, ó ṣe live,
Ah, èmi ò ń wo náà, èmi ò ń wo, but ó ní wọn ó ní wọn threatening òun, ó ní wọn threatening òun. Wọ́n máa threatening wọn, Nàìjíríà náà wà náà. Èmi ò ń ṣe fans, èmi ò ń wo, but kò sọ pé wọ́n máa threatening ẹ̀.
ó ṣe live. Paparano ṣe live, live video láwo lórí platform ẹ̀, live láwo.
Ta ni? Ṣé Veron?
Paparano, Paparano, Paparano.
Ṣó lọ bẹ̀ ni? Kó lọ bẹ̀ náà.
Kò lọ, ó send èèyàn lọ, ó send ẹnìkan lọ tó sanwó fún ẹnìyẹn.
Èèyàn onídìí kí à ń lọ náà. Èèyàn onídìí kí à ń lọ.
No. Kí ni yẹn fẹ́ lọ ṣe mẹ́ẹ̀ tó bá di send èèyàn lọ kó ṣe fídíò fún ẹ, awo live lórí platform Paparano ni, live là ń wò bẹ́ẹ̀.
Wẹ́ ẹni tó bá ti ń finú kan ọkọ̀ kan ṣe case yẹn, gbogbo náà ní ká kí pọ́n ṣe wọ́n kúṣẹ́.
That's the only, èmi ò gbogbo wọn lèmi fi kudos ṣá.
Tó gbogbo ní kí pọ́n ṣe wọ́n kúṣẹ́.
Èmi ò yàn kan fún wọn.
Ẹni tẹ́ bá ti bá nǹkan burúkú nu ẹrù ẹ̀, tẹ́ kí pọ́ kúṣẹ́.
Àwọn arífá tán kàn mọ̀ pé ẹ súnmọ́ ibi tán wà, ẹ kàn tún wá ẹ̀yin àwọn yẹn ni mo kàn wò, ẹ súnmọ́ ibi táwọn pì wà, ẹ lẹ̀ tún ẹ̀yin gan àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ sọ, ó yẹ máa gbé fáwọn míì kan bá yín sọ ni. Ẹ wọ́n ṣe gbé ọ̀bọ yẹn, ó kàn ká mi lára ni.
Mistake tó ṣe nìyẹn, but pé torí mistake tó ṣe nìyẹn.
Winners, fi gbogbo yẹn lẹ̀, ìfẹ́yà, fi gbogbo yẹn lẹ̀. Ah, mo máa sọ ọ̀rọ̀ fún ẹ o, Àní máa já ọ̀rọ̀ tí mò ń sọ. Sórí tí n bá ti ń sọ nǹkan, mi ì ní pé kó lọ confirm ẹ̀, is a fact. But tó bá ti wá confirm ẹ̀, gbàgbé ẹ̀.
Mo understand lẹ́jì.
Sórí ẹ̀ tó bá ti understand, èmi fẹ́ kó mọ̀ kankan ní pé hey, agbára kan ń bọ̀ tó yẹ pé ó máa gé orí àwọn èèyàn kan. Motherfuckers, motherfuckers. Sórí kéèyàn máa pa irọ́ social media kó dẹ̀ máa gbé everybody nígàn, òun làwọn ò like.
Yà òótọ́ ni.
Irọ́ tí wọ́n social media yìí, irọ́ tó dẹ̀ wọ́ yẹn, ó ní agbára, ó gbé àwọn ẹ̀mí ẹ̀wọ̀n èèyàn sókè. Ó gbé àwọn ẹ̀mí àwọn èèyàn sókè, kò dẹ̀ da.
Ọlọ́run.
Ẹ wá sọ justice to Bambi Allah. Bambi Allah tó ṣẹlẹ̀ ní Monday, Tuesday, Wednesday, Thursday. We have to know what is actually going on. Kò kàn lè
Ṣẹ́ni gbogbo ọ̀rọ̀ wọn ń gbéyàn wọn ò gbéyàn yẹn, distraction lọ́sàn ló jẹ́ fún case.
Abẹ́gì ṣé Ṣé the prince ló sọ̀rọ̀ yẹn?
Wọ́n dẹ̀ máa ṣe lọ.
Ok, the prince, ó yé the prince, ó yé the prince wọ́n tí mo sọ, ó yé pa.
No.
Nǹkan tí mo rí ni pé if you, the mistake tí mo rí pé táwọn èèyàn ṣe láti ilẹ̀ ni pé if you are a local host tó dẹ̀ ní information, ṣe lẹ kó pass across àwọn tó wà ní western world, káwọn yẹn wá narrate information yẹn, dẹ̀ kí wọ́n wá repeat ẹ̀ lórí page títẹ̀, tí ò ní jẹ́ pé direct from you, direct from àwọn tó ń lọ ṣe pé direct from there yẹn.
Ní ìdí kó repeat ẹ̀ tó má ti wò ní outside is okay. Kò tẹ̀ ní ìdí kó repeat ẹ̀. Kò tẹ̀ tún ní ìdí kó tún repeat ẹ̀.
Eh?
Mo ní kò tún ní ìdí tó má ti wò ó nìkan.
No, No, what I'm saying is that ilé táwọn máa ń play No, analysis ló máa ṣe lé lórí, analysis ló máa ṣe lé lórí náà pé lágbájá sọ báyìí.
Tó bá repeat, wọ́n sì lè gbé náà. Nàìjíríà náà wà, wọ́n sì lè gbé.
Ẹ gbọ́, ok, ẹ wo báwo àwọn ẹ mọ táwọn kan máa ń ṣe ni, àwọn kan smart nínú kinní náà, analysis náà máa ń play. If kò tó bá mọ truth, àwọn ò ní sọ truth yẹn, wọ́n á jẹ́ kẹ́nìkan kọ́kọ́ sọ jáde, àwọn á lọ pé ah, so tó bá gbé wọn wá sọ pé analysis yẹn kan làwọn máa ṣe. Nǹkan táwọn èèyàn máa ṣe wá ní analysis yẹn ni.
Tọ́ mi ṣá.
Lórí the prince, ẹnìkan kọ statement kan bí báyìí, ó ní nobody will die.
Yeah.
Ẹni tó bá máa gba owó ní justice yìí tó lo scope everybody will die. Ó máa kú.
Darosha, you no go better for you.
No, ẹ tẹ̀ fi Darosha lẹ̀, Darosha ó máa kú títí ẹ̀, ìyẹn ṣáláńgá ló máa kú sí. Ṣé ẹ rí eléyìí tó ń justice for Mohbad tó ń text yìí tó ní nobody will die? Ẹni tó bá máa gba owó ẹ̀jẹ̀ Mohbad, ọ̀kan bí ọmọ ẹ̀ àtòun ló máa jọ kú. Wàláì, mo fọlọ́run bá ṣẹlẹ́rìí. Torí pé in fact, a lè fi ẹjọ́ àwọn èèyàn sùn lórí òkun kó má ṣẹ. Ẹlẹ́nu kerosene ó wà, ẹlẹ́nu bọ́ǹbù wà, ẹlẹ́nu petrol òun ló burú jù. Bọ́ǹbù kan máa ṣe gbà ọ́ lẹ́wọ̀ kan bọ̀, petrol ó máa jó gbogbo lé ni. Àṣẹ dẹ̀ ti gùn. Ẹni tó bá máa gba owó rìbá lórí justice for Mohbad yìí, àkọ́bí ọmọ ẹ̀ máa lọ sí ìṣe.
Or ẹni tó bá fẹ́ obstruct justice, tó jẹ́ tó anything tó yẹ pé ó contain distraction, obstruction, conspiracy.
Ẹni tó bá máa gbé distraction tó ní pé ọlọ́pàá wáyàn, ọlọ́pàá ṣe kinní kan, ọlọ́pàá wọn o, àti pólíìsì o, àtàwọn o, iná máa jó gbogbo wọn.
Ẹ torí ẹ̀ náà ni wọ́n kàn fi yẹn dẹ́rù bà àwọn èèyàn láti silent àwọn èèyàn ni.
Silent ibo gbé silent lọ síbòmí jáde, gbé lọ Bódìjà. Àwọn ọmọ bó ṣe ń lọ mẹ́ẹ́n. Let me tell you something. May God help them. Kọ́lọ́ máa yẹ kí nǹkan tó yàn máa jẹ kó run wọn nú. What you will eat will actually, in fact, disturb your generation glory. Èpè nìyẹn now. Let us be coming clean. Clean. So we are not transparent in this justice for Mohbad. Like I said, justice for Mohbad, ó ti wà contaminated. We have to be honest to ourselves. Ah, blunt. We need to. Sori tí àwọn àgbàlagbà méjì bá wọlé, ẹ̀gbọ́n àtàbúrò tó bá rẹ́rìn jáde, irọ́ ni wọ́n pa fún ara wọn.
Wọ́n bára wọn sọ tọ̀rọ̀.
Yes. Nígbà tí P Square tó ń di kíní yẹn mọ́kùn níkùn tí Chinedu ó wà láàrin wọn pé kí lẹ fẹ́ ṣe. Bọ̀bà tí ìkejì sọ pé kò ní dáa fún ẹ, ẹ̀gbọ́n òṣì ni ẹ tó fún blow. Ṣé àṣírí òtún at the end of the day? They've been honest to themselves. It took them 7 years or 5 years for them to come back. But nǹkan ti bàjẹ́. Òun ló ń ṣẹlẹ̀ ní justice for Mohbad yìí. I want us to be vigilant. I hate what happened. Mo hate nǹkan tó ṣẹlẹ̀ ní gbogbo week.
But let me tell you something. Let me tell you something. When you are dealing with public, you know that we are from different background, different family, different environment, different standards, different level, different educational background. You should be expecting all these things.
You are right, the prince.
So, because we are not thinking alike, we are not thinking alike. Let me tell you something. The way people in Western world are thinking different from the way people in Nigeria are thinking. So when you are dealing with them,
Àwọn olè, àwọn olè, àwọn dambroba. Ẹ wá sí ẹ wá ẹ máa jáde bọ̀.
you have to understand them. You have to understand them. You have to understand their mentality. You have to understand their situation, their circumstances. All those things, we have to put all these things together and use it to deal with individual. I want connect one in Western world. Okay, look at I want to anti justice. You are in Western world and you are still doing anti justice. Sure, when you mad.
Ọmọ ẹsẹ̀ ló pọ̀ jù.
Sure, when you mad.
Àwọn ló pọ̀ jù.
You are in Western world where there's a rule of law, where there's a freedom of speech.
Ẹ wò ó, kò ń ṣe gbogbo ẹni tó wà ní Western world náà ló wà okay.
And you are telling us that we are religious stand why. Imagine,
Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ ń sìn? Gbogbo ẹni tó wà ní Western world ló wà okay. Àwọn tó yẹ pé láti rí $200 tó yẹ pé wọ́n mọ̀ pa àwọn òṣìṣẹ́ àwọn owó táwọn òṣìṣẹ́ fún táwọn lè fi san bill kéékèèké kan, wọ́n á pariwo.
Eh? Imagine in Western world, you have a
Ọmọ ṣẹ̀ sórí wall mi. Western world ló wà tó bá rí èpè tó ń ṣẹ́ fún bàbá Mohbad.
yes in Western world you have free medical system.
Wọ́n sọ débi pé first born bàbá Mohbad.
You have good road.
Ṣe báwọn kan lọ́ sanwó fún sígbà tí Buhari wá sí New York?
You have security.
Ṣe báwọn kan lọ́ sanwó fún? Wọ́n ní pé kó máa lọ protest pé Buhari ṣe dáadáa, Buhari ṣe dáadáa. Ní street of New York táwọn kan ti gbé flag tó ti sọ pé ìlú ò dáa, ìlú ò dáa.
Bẹ́ẹ̀ni na
But at the end of the day, wọ́n padà gbọ́ pọ́ lọ gba $500 each person. Campaign tó lọ campaign yẹn, $500 fún wọn.
ẹ sure na àwọn ń ṣe wọ́n máa ń ṣe wọ́n máa ń ṣe náà ní UK bí náà wọ́n máa ń ṣe UK,
Can you imagine? Because of owó, wọ́n á kayé ọmọ wọn. Wọ́n á kayé ọmọ wọn dànù.
wọ́n ń ṣe UK náà wọ́n máa cover ju wọn, wọ́n máa cover ju wọn ìgbà tó lọ ń ṣe wọ́n ń cover ju wọn àwọn tó máa lọ ń kó ni àwọn
Ọdún náà jẹrẹ.
Alára àwọn tó fún $500 yẹn, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí lorúkọ president Nàìjíríà, kò mọ̀. Ó dẹ̀ gbé sáńkù
bẹ́ẹ̀
Ló bá tán.
dání.
ìmí ìgò ò mọ reason tó fi wà bẹ́ẹ̀ yẹn, ìmí ìgò ò mọ reason tó fi wà bẹ́ẹ̀ yẹn.
Ẹ máa jọ ọmọ Nàìjíríà.
Wọ́n máa lọ kó àwọn kí ló máa ń kó àwọn homeless àtàwọn junkie ló máa lọ máa ń kó àwọn homeless àtàwọn junkie, àwọn homeless àtàwọn junkie náà wọ́n lọ máa ń rent wọn ni.
Ẹ kò ń ṣe ọmọ Nàìjíríà. Nigeria, my country.
Àwọn ẹni ẹlẹ́ni wọ́n ti gbowó èdè tiwọn nìyẹn, bóyá owó ọ̀sẹ̀ kọ̀ọ̀sẹ̀ kọ́ ló máa ṣe kọ́ tó rówó yẹn.
Make Nigeria no happen to someone in life.
Wọ́n ti gbowó èdè yẹn, wọ́n ti lọ́ tiwọn nìyẹn. Kí lẹ wá ń sọ? Èèyàn wà l'abroad, kó máa kí gbé kó máa ṣe kó irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó mọ̀ pé lu òfin tó ti lè dọ́rú ẹ̀ wò. Tó mọ̀ pé wọ́n bí àwọn ọ̀dà káwọn dọ́rù nǹkan bẹ́ẹ̀ wò ń lu táwọn wà. Kó wá wà ló wà yìí support nǹkan yẹn. Ẹ ti mọ̀ pé àwọn àníbá ṣọ́ọ̀bù ni.
Ẹ no, I never shop wo.
Àgbẹ̀lú sí fóònù ò lẹ́ńṣẹ̀ àgọ́ ẹ̀.
Yẹn sọ̀rọ̀ Ìyàtọ́lá ní àhó mo máa ṣe host lẹ́nu àwọn ọmọ yín dà mélòó, fóònù mélòó ló wà lọ́wọ́ ẹ̀? Máa subscribe fún gbogbo yín tí bá ti ṣí host lẹ́nu gbogbo yín, ẹ gbọ́dọ̀ wá dúró sọ́dọ̀ mi o. Ó yá ìwọ ní pé ṣé 2,000 ló máa fi ṣe kínní subscription? Ó yá, ó yá, ṣe subscription yẹn tí bá ti ṣí host kó wá join mi o. Bídèmí, ó yá, máa bọ̀ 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 bọ̀, wọ́n á fi pé 20, wọ́n wá di lion sínú host yẹn. Tó bá fi lè darúkọ báyìí, wọ́n máa bù ẹ́ jẹ ni. Gbogbo àṣírí yẹn ti dọ́wọ́ wa.
Ali, do you know all àwọn anti-justice? Do you know what? If you go to their platform, they've
Ó ti dọ́wọ́ wa sí i.
Ẹ ṣe bọ́yẹn ń ṣe náà tẹ́lẹ̀ náà nìyẹn, ó kọ́ ẹ pé kò yá àwọn èèyàn ni nà.
never done, they've never. Do you know these people?
Wọ́n subscribe ní àdúgbò ni, àdúgbò subscription.
These people wọ́n ṣe any analysis kankan lórí Justice for Mohbad. Wọ́n ṣe any investigation kankan.
I'm telling you,
Wọ́n ṣe any research kankan. They will just sit down
wọn ò ṣe ní
Àwọn ò nídìí
there.
wọ́n á máa pa irọ́, wọ́n máa pa pẹ́pẹ́ irọ́
àwọn
Wọn ò ní di research náà, nǹkan tẹ̀yìn bá sọ òun ni topic tiwọn náà.
pẹ́pẹ́ irọ́.
Wọn ò ní di
Lórí topic
òun topic tí wọ́n máa ṣépè, wọ́n ṣépè pé bàbá bá first born ẹ̀ sùn.
research.
Ṣọ́rọ̀ gidi nìyẹn.
Àbí kọ́ máa sọ pé òtún gbọ́ nǹkan tí lẹ́yìn sọ ni.
Ìyẹn kọ́ ìyẹn ọ̀rọ̀ mi
ṣé yẹn ló pa Mohbad?
Òtún gbọ́ nǹkan tí Paparano sọ,
ló sí.
Èdè
Ẹ jọ̀ọ́,
ó ti tán.
bímọ títí, can you imagine?
ṣé yẹn ló pa ṣé yẹn ló pa Mohbad? Ẹ jọ̀ọ́, ṣé yẹn ló pa Mohbad?
Ó yé mi o, in fact.
Ṣé ẹ ń tọ́tọ̀ a ní ká sọ̀rọ̀ nípa ẹ máa sọ pé mo ní gbogbo distraction wọ̀nyẹn à ní ìdí ẹ̀. Ṣé yẹn ló pa Mohbad?
Àní wọn ò ní content, ẹ̀yin lẹ́ ń fún wọn ní content so.
Ẹ má máa bá wọn drag ẹ̀. Ẹ̀yin lọ fún ọkọ ẹ má máa bá wọn drag ẹ̀. Ẹ má máa bá wọn drag ẹ̀.
Alẹ́ yìí nísìnyí mo kàn já sí platform wọn ni, ṣó dáa legacy tí mo bá ti fi sílẹ̀ nítorí díẹ̀ nìyẹn ni o, ṣó dáa ká parun? Why do we get to this place? Mo ní, ah, ṣé wàhálà o? Ṣé DNA ṣó fẹ́ pààyàn sí ni? Wọ́n wá gbé fọ́tò Mohbad àti baby.
Àti ìyàwó ẹ̀ wọ́n máa gbé ṣó yẹ kó kí lè bá débi báyìí ẹ Mr. Alaba ló ń bú ọ ẹ legacy tọmọ náà mo fi sílẹ̀ tó ṣe kí ni kò àwọn pípọ̀ ìyá wèrè gan mo yà kó mbẹ.
Bó ṣe gbogbo rubbish tó ń sọ yẹn is total rubbish. Kí ló pa Mohbad? Àwọn wo ló pa Mohbad? Simple question tá a béèrè nìyẹn.
Ọ̀bí gan àwọn yẹn kò sí àwọn anti justice àwọn wọn ò fẹ́ sọ ọkọ tó pa Mohbad kò kọ wọ́n.
That's what we are asking for. Ẹ̀dẹ̀ wa ló ń gbé irú gbogbo rubbish tí ìyá Mohbad ṣe yẹn kò ní kankan ṣe. Kí ló pa ọmọ ẹ là ń béèrè lọ́wọ́ ẹ.
Àwọn yìí ẹ̀yin lè mọ̀ púpọ̀ ní kankan ṣe kó ẹ̀yẹ nǹkan wọn.
What killed your son? À ń béèrè question lọ́wọ́ yín, ẹ lọ́ sọ pé ẹ rò jòsí o, jòsí ní o. Èwo ló kàn pẹ̀lú gbogbo yẹn? Èwo ló kàn pẹ̀lú gbogbo yẹn?
Ẹ wò ẹ jẹ́ kí n dá ẹ jẹ́ kí n dá sí ti ìyá Mohbad yẹn.
Ìyá Mohbad gan òun ni first person tó jẹ́ kí justice gan tó tún difficult is number one.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà. Ẹ jẹ́ kí n dá sí ti ìyá Mohbad yẹn.
It's number one.
Ṣé bí ìyá Mohbad kò fẹ́ lùzọ ọmọ ni bó ṣe wà yẹn, indirectly ó dẹ̀ ń pass message sí wa. Ọlọ́run, bí mo ṣe wò ìyá yẹn kò wá òkè, ó dẹ̀ pé bí wọ́n yọ̀bọ̀n sí sọ̀rọ̀.
No, ìyá Mohbad wà okay o.
No, woman yẹn wà okay. She's not mentally okay.
Kò wá òkè sẹ́ẹ̀.
She's not mentally okay.
Woman yẹn ò wá òkè sẹ́ẹ̀.
She's not mentally okay. Is that okay?
Ọkàn ẹ̀ ò balẹ̀ pé kò bá òkè, ọkàn ò balẹ̀. Ṣé ẹ rí Bukky Jesse tuntun wá mi débi báyìí, ẹ ṣàánú mi o.
Kò lè jáde
Sanwó-Olú.
Wọ́n ń tì ní, wọ́n ń tì ní, wọ́n ń tì ìyá yẹn ni kò fẹ́
Ọkàn ò balẹ̀.
Ọkàn ò balẹ̀ ní iṣẹ́ ìmọ̀ pé
Kò yí sí ọmọ apá ni bíi ti Mohbad wọ́n tẹ́tì ni.
ìyá yẹn rí Mohbad face to face.
Oh God.
Mo mọ̀ ṣe o. Ah.
Ẹ mọ̀ bí tó fọ́nì sí mi ṣe ọmọ ẹ wà nínú mọ́ṣúárì, wọn ò tí ì sin ọmọ ẹ, olóńjójú ẹlẹ́yà, olóńjójú, olóńṣèdúpẹ́ ní church, olóńṣèdúpẹ́ church.
Ẹ̀rí tó sọ pé bàbá Mohbad ló kú. Ẹ dúró, wọ́n wà bẹ́ẹ̀ ni wọ́n wà wájú bẹ́ẹ̀ gbogbo bó wọ́n ń lò
Ah, what sense? Irú sense wo ni ìdúpẹ́? Kí ló ń ṣe pé ọmọ ẹ wà ní mọ́ṣúárì àbí kí ìdúpẹ́ kí ló ń ṣe náà?
wọ́n ń lò ní wọ́n lo woman yẹn ni, wọ́n lo woman yẹn ni. Ó fẹ́ bọ́mọ ọlọ́mọ, kò easy, kò easy, wọ́n máa pa ni.
Ẹ̀ nǹkan tó lè sọ fún ni pé wọ́n ní tàbá wọ́n ti owó tó fẹ́ fún wọn ní tàbá tí àwọn bá ti sin Mohbad, wọn ò ní fún lówó yẹn.
Ẹ wo, kì í ṣọ̀rọ̀ owó tí
Ah,
Nǹkan yẹn push everybody kọ́
àti
ṣé ẹ tó change
lọ sí
bàbá yẹn sá kú ló sá kú.
mobile phone ẹ tó change mobile phone tó gbé.